Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Iṣẹ́ rí lọ́wọ́ yìí, kọ́lọ́mọ kìlọ̀ fọmọ ẹ̀ gidi ni o. Kí ọlọ́mọ ṣe kí ni? Kí ọlọ́mọ kìlọ̀ fọmọ ẹ̀ gidi. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá ní kẹ́ bá program mi pàdé, ẹ wò, ẹ má fọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ṣeré o, ẹ má dẹ̀ fi ṣe àwàdà. Ṣe rí ìlú tó bá ti wá di pé wọ́n encourage killings, kidnapping, ìlú náà, gbogbo nǹkan tó wọ́n bá tí ìlú yẹn bá present kì í ṣe nǹkan gidi o. Ìlú tó bá ti jẹ́ pé kán pààyàn, kán wá dé kóòtù, kán dẹjọ́ yẹn nù, kán ra ẹjọ́ yẹn láre, tẹ́ bá fi gbàgbé ẹ̀. Alákọ̀ọ́kọ́, máa kọ́kọ́ sọ pé ká ṣọ́ra fún ìlú yẹn gidigidi gan tó ń pè ní Nàìjíríà, because anything can happen and it will happen, it will still happen and nothing go happen. Ṣé ń gbọ́ mi? Mo rí post kan tí ẹnìkan post bọ̀bọ́ tó ṣẹ̀ pààyàn nílọrin, Abdulrahman, tó ní Ọlọ́run ájó dé láyọ̀ àtàláfíà, pé àwọn ń dúró dè. Mo rí post yẹn, mo dẹ̀ sọ́rí kodò pé ah, pẹ̀lú nǹkan tó ń present bọ̀ fún yín, in the next 5 years, killing kàn máa dàbí ìgbà tó bá sọ pé free ni, bí ẹni pa cow, bí ẹni pa màálù ló ṣe máa rí, because wọ́n ti lọ gba training ẹ̀ wá, tó ti di pé wọ́n ń kun ẹran èèyàn wẹ́lẹ́wẹ́lẹ́. Wọ́n sì ti láwọn herders tán strong tó ń tà á fún. Ṣe mọ̀ pé àwọn tó strong yẹn, wọ́n ṣe dárúkọ. Ìwọ tó ń wá tó sọ wípé ọjà wa wọ́n kò yẹ, àánú ẹ̀ ṣe mí, àánú ẹ̀ ṣe mí lẹ́ẹ̀kan sí. Mo tún sọ pé àánú ẹ̀ ṣe mí lẹ́ẹ̀kan sí. Tí wọn náà bá padà lọ join wọn, á lọ fà. Ìyá kan ni wọ́n bá mi sọ̀rọ̀ lánàá lórí ọ̀rọ̀ ọmọ wọn. Gbogbo ẹjọ́ tó wù kán rò pátápátá, mo ní, "Ìyá, ẹ jẹ́ kọ́mọ yín lọ marry, ọmọ yín ti dàgbà tó. Gbogbo àwọn àlàyé tẹ̀ ń ṣe fún mi, nonsense ni. Ẹ ọmọ yín ṣe gbá gbogbo ọ̀ràn lé wọn. Ọmọ ọdún mélòó ni? You say 25. Are you okay, this madam? Ṣe wà okay? Ṣe gbádùn? Ẹ ti ẹ̀ jókòó lọ́jọ́ kan pé ẹ sọ ẹ bí ìlọ́wọ́ ọmọ yín pé ta ló já ẹ lábàálé?" Ẹ wá ń pariwo pé ọmọ yín ṣe báyìí, kò gbọ́ràn lé mọ́, kò ṣe mọ́. Ọmọ yín ti fẹ́ lọ, ẹ̀jẹ̀ kó lọ ní ẹjọ́ lọ, ẹjọ́ máa lọ lé ọkọ níbi tó bá tẹ́ lọ́rùn. Bọ̀ àmọ̀ràn tèmi á kọ̀ fún ẹ̀yin àwa ọ̀dọ́ tá a jẹ́ obìnrin, especially obìnrin, ni wípé má sọ pé you are adult, mummy ẹ ò lè yàn fún ẹ o. Ó better kan yàn fún ẹ kó má bàa kàgbákò. Tó bá dẹ̀ wá mọ̀ pé wọn ò lè yàn fún ẹ, fara ẹ balẹ̀ dáadáa. Ilé ọkọ ilé ẹ̀kọ́ ni, tó bá ti lọ, lọ nìyẹn o. Ẹlẹ́ẹ̀kẹta nǹkan tí màá tún sọ ń bẹ̀ ni wípé ẹ̀yin tí lọ́kùnrin lóbìnrin, àwọn ọmọ yín tán ṣe tán jọ lò papọ̀ tó wá di oyún, ẹ má jẹ́ ń gbọ́mọ́ táyé máa fi parẹ́ wípé ẹ wọn ò tí ì fẹ́ra wọn, wọ́n kàn sì bímọ fúnra wọn ní. Ṣé ń ṣe pé ń ya wèrè ẹ̀yin tẹ́ bá ṣe bẹ́ẹ̀? Tó bá ti ń doyún, tó ń dọlọ́mọ, wọ́n ti fẹ́ra náà nìyẹn. Ẹ pé wọ́n jókòó, kẹ́ ṣàṣẹ sí. Bó jẹ́ mineral lẹ máa gbà, ẹ jókòó ara yín. Ìgbà tẹ́ ẹ̀ ti lè sọ fọ́mọ yín kó má rìnrìn ìyà, tó bá ti wá rí bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká gbọ́mọ pé ẹ̀wọ̀n tí fi ta lẹ fẹ́ kó padà lọ fẹ́ pẹ̀lú ọmọ kan tọmọ yín ń gbé káàkiri. Ìwọ tó o bá ti gbọ́ program mi tó torí pé ó bá ewì tó ṣe àyàrá máa pa ẹ́. Mi ò wá láti fọ́fẹ́ anybody, torí society yẹn ń destroy, corrupt, danger sí ni every day. Adẹ̀ ń wò ó, ẹ̀dẹ̀ sì tẹ́rí bọnú wàhálà yìí náà pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn. Ẹ mọ̀ pé lẹ́yìn ìgbà tí ẹni tí ò bá fẹ́ wàhálà bá ń bímọ, tẹ́yìn tẹ́ ń kó wàhálà sílẹ̀ náà ń bímọ, ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ wa jọ máa jọ pàdé ní school ni? Ẹ ó wá ti di pé kọ́mọ máa lọ school sí, kéèyàn máa ṣàyẹ ọmọ tiẹ̀ lọ́tọ̀. Ọlọ́run má jarí wàhálà. Ṣọ́mọ wa wà nígbà àwọn ọmọ yín ṣeré ni? Ẹ wò, ẹ rò ó dáadáa o, torí nǹkan tó fẹ́ máa ṣẹlẹ̀ yìí, ó máa padà fa issue tó bá dọjọ́ iwájú gidi gan o. Tọmọ yín bá ti ṣàṣe má ṣe, ẹ̀yin tẹ́ bímọ ọkùnrin, tọmọ yín bá ti gbọ́mọ, tó bá ti fúnyàn lóyún, ẹgbàá bẹ́ẹ̀, ó ti fẹ́ náà nìyẹn. Má jẹ́ ń gbọ́ pé ọmọ wa sì fẹ́ lọ school, kò tí ì ready. Iṣẹ́ ìṣe èrè ni anemad. Ìgbà tọmọ obìnrin tẹ̀lé ọmọ yín káàkiri, iṣẹ́ reviews wọn ni ẹ̀rí wọn ni kẹ́ tètè yà wọn kó má bàa ṣẹlẹ̀. Ta lẹ fẹ́ lọ fi single mother yẹn? Ta lẹ fẹ́ lọ fi fún ẹ? A lot of baálé ilé gan tó níyàwó sílé gan ò ní fọkànbalẹ̀ mọ́, torí pé single mother máa fi message pa ẹni ò tó bẹ́ẹ̀, wàá kó sọ́wọ́ ìkan ṣáá ni. Kò sí bó ṣe fẹ́ ṣe. I'm talking from experience. Mo mọ nǹkan tí kò sí bó ṣe fẹ́ ṣe. Single mother máa fi message pa ẹni. Á dẹ̀ máa sọ fún ẹ pé ọkọ òun ò fẹ́ òun, òun àtọkọ òun, àwọn kan bímọ fúnra wọn ni, àmọ́ làwọn jẹra wọn mọ. Ta ló wá fẹ́ lọ kó problem yẹn bá? Kí ní yẹn ń ṣẹlẹ̀? Ẹ̀yin fúnra yẹn jò dáadáa. À ń pọ́n wàhálà léwé, ó ti ń lọ fà, ó ti wá di pé kólíkálùkù wa máa bímọ bí ẹlẹ́yà. Àwọn ọmọ wa pọ̀ sí gbòòrò ṣùá. Ẹdún náà, case mélòó lẹ fẹ́ kọ́ ọlọ́pàá dá sí? Case mélòó? Torí ọlọ́pàá kan, èmi àti ọlọ́pàá kan ṣeré níjẹta, oníbàrà Saheed, ṣé kí n sòtọ́ ọ̀rọ̀ fún yín, case gan ti sún àwọn ní station wọn, DPO dá sí mi ìmọ̀. Mo rẹ́rìn.
Mo rẹ́rìn ìkà, mo ní case sun yín. Ah, ṣebí iṣẹ́ tẹ́ gbà ni? Ó ní, ah, aláyé, ẹ rí case lẹ́rù ọba yín. Tẹ́ bá rí case, ẹ tún gbọ́ mi, ẹ kàn lé wọn dànù pé this is family issue, ẹ kóra yín lọ jàre. Mo ní èmi náà understand, mo mú yín ṣeré ni. Tó bá sọ pé kọ́ máa ṣe case, ẹ dẹ̀ jẹ́ ká wo religion wa tó tún mú wá lọ́tún ló sì fún wa yìí. Ṣẹ́yìn náà rí bó ṣe ń lọ ṣá? Ṣe rí i pé nǹkan tí wọ́n sọ fún yín yàtọ̀ sí nǹkan tẹ́ ń rí ní public? Wọ́n ní Olúwa dáàbò bò yín, àbí ẹ má ṣe gbá, ẹ má ṣe kòkò bàbá aṣáṣùn. But àwọn tó sọ pé Olúwa dáàbò bò yín, ẹ má gbàgbé pé kóòtù làwọn ń kó ọ̀rọ̀ títí wọn lọ. Ọlọ́pàá, DSS, gbogbo ẹ̀, kóòtù làwọn ń kó ọ̀rọ̀ tí wọ́n lọ. Olúwa ò dáàbò bò wọn, Olúwa ò gbèjà tí wọn o. Ẹ rò ó dáadáa o. Ibi tí society ń lọ, ó ti ń lọ fà o. Ayé ò fẹ́ dúró lẹ́gbẹ́ ewé egbò mọ́ o. Àdẹ̀fẹ́ nǹkan tó bá máa destroy dóná kò ṣẹlẹ̀ ní àárín babaláwo, àárín yín náà ló ti ń ṣẹlẹ̀, but nǹkan tó fẹ́ máa destroy, nǹkan tó fẹ́ máa ṣẹlẹ̀ yẹn, ó ti fẹ́ máa dàbí ìgbà tó máa sọ yí pé bẹ́ẹ̀ ló ṣe ń ṣẹlẹ̀ káàkiri. Ẹ jẹ́ ká jọ rò ó, ẹ̀yin tẹ́ ẹ bímọ. Nǹkan tí mo sọ yìí kò dùn o, mi ì fẹ́ kó dùn o. Òun ni mo ṣe ń fèpè sí láàrin o. Mi ì fẹ́ kó dùn rárá rárá rárá. Let everybody go and feel pain on this world and make a correction, and make a correction ni mo fẹ́ o. Mo mọ̀ pé ẹ̀yin olóríire tẹ́ bímọ dáadáa, ẹ pọ̀ lọ́dọ̀ mi ń bí, àmọ́ ẹ má sọ pọ́rọ̀ yẹn ò bá yín wíkẹ́, ẹ má wá ṣí ẹ pé listen, ẹ sọ fẹ́ lómi pé listen to this in case tó bá jẹ́ pé tiẹ̀ ni. I'm telling you that I'm a man of people. Mi ò dẹ̀ lè tàn yín, mi ò lè dákẹ́ kí tàlùbọ̀ wá kó wojú yẹn. Wọ́n ní kí gogoro má gúnni lójú òkèèrè láti ń wo òkèèrè tá a ti ń wo àti set bó ṣe máa fọwọ́ gbá mú ni o. Má set kó fọ́ ẹ lójú, tó bá fọ́ ẹ lójú, ó ti lọ sàrá nìyẹn, ojú òṣèré repair o. Kò yé, kò dẹ̀ sáìsàn téèyàn gbé hospital tó ń wá nǹkan sọ sí lórí o. Wọn ò ní sọ fún ẹ pé kò sí nǹkan kan tó lè tá a lè ṣe ń bẹ̀, wọ́n á kọ́ gba díẹ̀ nu ṣéǹjì tó ní náà o. So ṣé kájọ rò ó báyìí ni bó ṣe ń ṣẹlẹ̀ pé pàyànpàyàn mà ti ń di regular, ó mà ti ń di government work, ó mà ti ń di regular customer, ó mà ti ń lọ fà pàyànpàyàn level yìí torí owó yìí. Ọṣẹ àánú mà wà, ọṣẹ àtúwọ́ mà wà, ṣe ni ká mà níṣẹ́ lọ́wọ́. Tá bá mà ti níṣẹ́ lọ́wọ́, mà ti tàn, kò mà lọ fà náà tó yẹn. Tí Eleganza Dangote ò bá ta sìmẹ́ǹtì, wọn ò mà lè lówó. Tẹliganza ò bá ṣe báàgì, kó ṣe aṣọ, kó ṣe oríṣiríṣi, kò mà lè lówó. Tí Ọ̀tẹ́dọ́lá, bàbá Ọ̀tẹ́dọ́lá ò bá jáde ibi tó jáde yẹn, ọmọ ẹ̀ tó jẹ́ Fẹ́mi lẹ́ni kò mà ní rí nǹkan gbójúlé. Ẹ wá o, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Iṣẹ́ lògùn ìṣẹ́ o. Èèyàn kàn máa ń wẹṣẹ torí káyé òun má bàa bàjẹ́, torí kọ́ má bàa gbé wa lẹ́sẹ̀ ni. Òun ni mo kó jọ síbí o. Ẹ wá o, gbogbo pàyànpàyàn tó ti fẹ́ máa di regular level yìí, ẹ jẹ́ wo kó má lọ délé tábẹ̀ sí attack àwọn ọmọ ní school now. Ìjọba Nàìjíríà, mo fẹ́ pè yín lọ́rọ̀ kan o. Ṣe rí gbogbo ẹnikẹ́ni tó bá ti wọ uniform lóbìnrin, tọmọkùnrin bá ti dá cross lójú ọ̀nà, tó bá ti pè ẹni tó wọ uniform yẹn, gbé o, kidnapper ni o. Gbogbo ọmọ tó bá ti ń lọ school pàápàá ta láì tí ì bọ́ uniform yẹn, ọmọkùnrin kankan ò gbọ́dọ̀ pé lójú ọ̀nà. Ẹni tẹ́ bá ti rírú ẹ, gbé. Ẹ̀yin náà mọ case yẹn náà. So ẹ ti mọ case yẹn torí pé ọmọ yẹn ò tí ì dàgbà tó level tó yẹ kọkùnrin máa ta lójú ọ̀nà. Ilé ìwé la rán lọ o. Ẹjọ́ tẹ́ bá bá wa rírú ẹ̀, téèyàn ń bọ́ ọmọkùnrin, ọmọbìnrin, ọmọ lọ́mọ tó wọṣọ school rojọ́, ẹ park tí àbí kẹ́ ẹ má wọṣọ, kẹ́ kọ́kọ́ listen sí nǹkan tó ń sọ, torí ó possible kó máa fún ládùúgbò, tó dẹ̀ possible kó yẹ pé ó fẹ́ràn lọ́wọ́ ni àwọn kan wà bẹ́ẹ̀. Àmọ́ tẹ́ bá ti ń gbọ́ ibo ló ń gbé ẹ̀, báwo wà ní báyìí ẹ̀, kìíní kan, tẹ́ bá ti lè gbọ́ yẹn, tètè ya mú ọmọkùnrin yẹn tí ò níṣẹ́, tí ò níbi tó ń lọ, tó wá double cross ọmọ ọlọ́mọ ní school. Child abuse case ni o. Mi ní sọjú eléyìí lọ́wọ́, mo kàn ṣe kọ́kọ́ fẹ́ wá mú wá ló láwọn point kọ̀ọ̀kan tí mo fẹ́ wá sọ on a normal day, but kíní yìí kàn ń ká mi lára ni pé àkí ló wá ń ṣẹlẹ̀? Pàyànpàyàn mà ti fẹ́ di kíní. Ramoni tó pààyàn nílọrin yẹn, ẹ believe pé page ẹ ti ní more followers, tó láwọn tó ní interest láti rẹran gan ti follow ẹ̀, àwọn tó ní interest láti tún gather pẹ̀lú ẹ̀ pé àjájọ sowọ́pọ̀ náà, wọ́n ti follow ẹ̀, ó ti ń lọ fà o. Ẹ̀yin tẹ́ bímọ obìnrin, ṣé ti yín ò di ṣá? Ẹ̀yin daddy mi, ẹ má mummy mi, ẹ má bínú bí mo ṣe ń sọ̀rọ̀, ẹ kọ́kọ́ sọ bẹ́ẹ̀ náà, ṣé ti yín ò di ṣá? Ṣé ń gbọ́ mi ṣá? Ẹ má jẹ́ kí n padà gbọ́ pé justice for lágbájá o. Tó bá jẹ́ pé ọkùnrin, ẹ fi sọ ọmọ yín mọ́lẹ̀ o. Ó ti ń lọ fà o.